Jẹ́nẹ́sísì orí 6. Ó sì ṣe nígbà tí ènìyàn bẹ̀rẹ̀ sí í rẹ̀ lórí ilẹ̀ tí a sì bí ọmọbìnrin fún wọn, ni àwọn ọmọ Ọlọ́run rí àwọn ọmọbìnrin ènìyàn pé wọ́n lẹ́wà, wọ́n fẹ́ aya fún ara wọn nínú gbogbo àwọn tí wọ́n yàn. Olúwa sì wí pé, ẹ̀mí mi kì yóò fi ìgbà gbogbo bá ènìyàn jà, ẹran ara ṣáà lé òun pẹ̀lú, ọjọ́ rẹ̀ yóò sì jẹ́ 120 ọdún. Àwọn mìíràn wà lé ayé lé ọjọ́ wọn nì, àti lẹ́yìn èyí ni pẹ̀lú, nígbà tí àwọn ọmọ Ọlọ́run wọlé tọ̀ àwọn ọmọbìnrin ènìyàn lọ, tí wọ́n sì bí ọmọ fún wọn. Àwọn náà lè ó di akọni tí ó wà ní ìgbàanì, àwọn ọkùnrin olókìkí. Ọlọ́run sì rí i pé ìwà búburú ènìyàn di púpọ̀ lé ayé, àti pé gbogbo èrò ọkàn rẹ̀ kìkì ibi ni lójoojúmọ́. Inú Olúwa sì bàjẹ́ nítorí tí ó dá ènìyàn sí ayé, ó sì dùn ún dé ọkàn. Olúwa sì wí pé, èmi ó pa ènìyàn tí mo dárun kúrò lórí ilẹ̀, àti ènìyàn àti ẹranko àti ohun tí ń rákò àti ẹyẹ ojú ọ̀run, nítorí inú mi bàjẹ́ tí mo dá wọn. Ṣùgbọ́n Nóà rí ojú rere lójú Olúwa. Wọ̀nyí ni ìtàn Nóà. Nóà ṣe olóòótọ́ àtẹni tí ó pé lé ọjọ́ ayé rẹ̀. Nóà ń bá Ọlọ́run rìn. Nóà sì bí ọmọkùnrin mẹ́ta, Ṣémù, Ámù àti Jáfétì. Ayé sì bàjẹ́ níwájú Olúwa, ayé sì kún fún ìwà agbára. Ọlọ́run sì bojú wo ayé, sì kíyèsí, ó bàjẹ́, nítorí olúkúlùkù ènìyàn ti ba ìwà rẹ̀ jẹ́ lé ayé. Ọlọ́run sì wí fún Nóà pé, òpin gbogbo ènìyàn dé iwájú mi, nítorí tí ayé kún fún ìwà agbára láti ọwọ́ wọn. Sì kíyèsí, èmi ó sì pa wọ́n run pẹ̀lú ayé. Ìwọ fi igi gófèrè kan ọkọ̀ kan, ìkélé ìkélé ni ìwọ ó sì ṣe nínú ọkọ̀ náà. Ìwọ ó sì fi ọ̀dà kùn ún nínú àti lóde. Báyìí ni ìwọ ó sì ṣe, ìnà ọkọ̀ náà yóò jẹ́ 300 ìgbọ̀nwọ́, ìbú rẹ̀ 50 ìgbọ̀nwọ́, àti gíga rẹ̀ 30 ìgbọ̀nwọ́. Fèrèsé ni ìwọ ó sì ṣe sí ọkọ̀ náà, ní ìgbọ̀nwọ́ kan ní kí ìwọ kí ó sì parí wọn lókè. Lẹ́gbẹ̀ẹ́ ni ìwọ ó sì dá ẹnu ọ̀nà ọkọ̀ náà sí pẹ̀lú yàrá ìsàlẹ̀, àtẹ̀lé àti ẹ̀kẹta lókè ni ìwọ ó ṣe. Àti èmi, wò ó, èmi ń mú kíkún omi bọ̀ wá sí ayé láti pa gbogbo ohun alààyè run tí ó lé ẹ̀mí ààyè nínú kúrò lábẹ́ ọ̀run. Ohun gbogbo tí ó wà lé ayé ni yóò sì kú. Ṣùgbọ́n ìwọ lèmi ó bá dá májẹ̀mú mi, ìwọ ó sì wọ inú ọkọ̀ náà, ìwọ àti àwọn ọmọ rẹ àti aya rẹ àti àwọn aya àwọn ọmọ rẹ pẹ̀lú. Àti nínú ẹ̀dá alààyè gbogbo, nínú onírúurú ẹran méjì méjì nínú gbogbo ẹran ni ìwọ ó mú wọ inú ọkọ̀ náà láti mú wọn là pẹ̀lú rẹ, tí akọ tí abo ní kí wọn kí ó jẹ́, nínú ẹyẹ nípa irú tiwọn, nínú ẹran ọ̀sìn nípa irú tiwọn, nínú ohun gbogbo tí ń rákò nílẹ̀ nípa irú tirẹ̀. Méjì méjì nínú gbogbo wọn ni yóò máa tọ̀ ọ́ wá láti mú wọn là láàyè. Ìwọ ó sì mú nínú ohun jíjẹ gbogbo, ìwọ ó sì kó wọn jọ sí ọ̀dọ̀ rẹ̀, yóò sì ṣe oúnjẹ fún ìwọ àti fún wọn. Bẹ́ẹ̀ ni Nóà ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí Ọlọ́run pa láṣẹ fún un, bẹ́ẹ̀ ló ṣe. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Àdúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín lónìí. Ẹ gba ẹ̀yìn wa. Bàbá, gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí ní pé kí ẹ kó wa yọ kúrò nínú ìdààmú àti ìparun tó ń bọ̀. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.